Kú dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akínyìn o, akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tún mú wá fún tòní? Ẹ̀ tún máa bá wa ká lọ. Ọ̀gágun fẹ̀yìntì Rebel Abubakar táwọn agbébọn jí gbé pẹ̀lú ìyàwó rẹ̀ ti kú sí àkàtà àwọn jàǹdùkú ajínigbé báyìí. Ó mà ṣe o. Ọ̀gágun fẹ̀yìntì nílé iṣẹ́ ológun Nàìjíríà, Major General Rebel Abubakar, táwọn agbésùnmọ̀mí jí gbé pẹ̀lú ìyàwó rẹ̀ nípínlẹ̀ Katsina lápá àríwá Nàìjíríà ti kú báyìí sákàtà àwọn ajínigbé. Adarí ètò ìròyìn fún iléeṣẹ́ ológun Nàìjíríà, Major General Samaila Uba, ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi síta lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù kẹfà. Ọ̀gágun Uba ní pẹ̀lú ìbànújẹ́ ọkàn níléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà fi kéde ikú ajagun-fẹ̀yìntì Abubakar. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ológun tó ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí àtàwọn akẹgbẹ́ ọ̀gágun-fẹ̀yìntì náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ológun Nàìjíríà ó ṣàpèjúwe ajagun-fẹ̀yìntì Abubakar gẹ́gẹ́ bí akíkanjú tó fi tọkàntara sin orílẹ̀-èdè Nàìjíríà nínú iṣẹ́ ogun. Ó ní ọ̀gágun náà ti fìgbà kan rí jẹ́ agbẹnusọ fún ikọ̀ AFN níléeṣẹ́ ológun nígbà ayé rẹ̀. Bákan náà ni ọ̀gágun tó dolóògbé náà tún kópa ribiribi nínú ìgbógun ti àwọn agbésùmọ̀mí ní Nàìjíríà. Ọ̀gágun Samaila ní àwòkọ́ṣe rere ní ajagun-fẹ̀yìntì Abubakar jẹ́ fún ọ̀pọ̀ èèyàn pẹ̀lú bí ó ṣe jẹ́ olùfọkànsìn nígbà tó ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà. Agbẹnusọ iléeṣẹ́ ológun kò ṣàì fìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọmọ ogun mọ̀ọ́mọ̀ pinnu láti má sọ nǹkan kan lórí akitiyan láti dóòlà ọ̀gágun náà kó tó di pé ó jáde láyé o. Alūkkóró iléeṣẹ́ ológun fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ikú ọ̀gágun fẹ̀yìntì Abubakar ti tún fáwọn ọmọ ogun lágbára sí i láti tẹ̀síwájú pẹ̀lú ìjà táwọn ń gbé kojú àwọn agbésùnmọ̀mí. Ó ní àwọn kò ní káàárẹ̀ o nínú akitiyan àwọn láti dáàbò bo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, iṣẹ́ sì ń lọ lọ́wọ́ láti fọwọ́ òfin mú gbogbo èèyàn tó wà nídìí ikú ọ̀gágun Abubakar àti gbogbo àwọn agbésùnmọ̀mí tó ń dúnkokò mọ́ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. A fi ń dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé a kò ní sinmi o títí tí a ó fi ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí ní àlá tí àlàáfíà yóò sì jọba ní Nàìjíríà. Alukoro iléeṣẹ́ ológun Nàìjíríà ló sọ bẹ́ẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká o, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi àti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.